Aláròye máa wí o.
Nítorí ọ̀rọ̀ ààbò lásìkò ọdún, Àmọ̀tẹ́kùn Ondo ṣèfilọ́lẹ̀ àkànṣe ètò ààbò. Ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ti ṣe ìfilọ́lẹ̀ ètò ọlọ́dọọdún kan tí wọ́n porúkọ rẹ̀ ní Lé Wọn Jáde, nínú èyí tí wọn yóò ti máa pèsè ààbò tó péye fáwọn èèyàn ẹkùn gúúsù orílẹ̀-èdè yìí lásìkò Kérésì àti ọdún tuntun tó ń bọ̀ lọ́nà. Ohun tó mú kí ìfilọ́lẹ̀ tí wọ́n ṣe lọ́jọ́rùú Wednesday ọjọ́ 5 oṣù kọkànlá yìí ó yàtọ̀ púpọ̀ fún ti àtẹ̀yìnwá ni wípé ààlà ìpínlẹ̀ Ondo àti Ọ̀ṣun tó wà lẹ́gbẹ̀ẹ́ omi Ọ̀wẹ̀nà, èyí tó wà nílùú Ọ̀wẹ̀nà Ìjẹ̀ṣà lójú ọ̀nà márosẹ̀ Àkúrẹ́ sí Iléṣà nìkan ni wọ́n ti máa ń ṣètò ọ̀hún tẹ́lẹ̀. Ṣùgbọ́n ní ti ọdún yìí, àwọn ààlà ìpínlẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọn yóò ti ṣe é. Ibodè ìpínlẹ̀ Ondo àti Èkìtì, èyí tó wà láàrin Ijù níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ àti Ìkẹ́rẹ́-Èkìtì nípìnlẹ̀ Èkìtì ni wọ́n kọ́kọ́ ti bẹ̀rẹ̀ ètò ti ọdún yìí, níbi tí àwọn ẹ̀ṣọ́ aláàbò bíi ọdẹ ìbílẹ̀, ẹgbẹ́ Oòdùà, fìjìláńtẹ́ àtàwọn èèyàn ìlú ọ̀hún péjú pésẹ̀ sí. Nínú ọ̀rọ̀ ìyànjú rẹ̀, Ìmáàmù àgbà fún ìjọba ìbílẹ̀ Ijù Ìta-Ògbólú, Alhaji Suleiman Okoro, dúpẹ́ lọ́wọ́ ìjọba àti ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ondo fún àtìlẹ́yìn àti akitiyan wọn lórí ìpèsè ààbò fáwọn èèyàn àgbègbè ọ̀hún. Ó ní inú ìbẹ̀rù àti ìfòyà làwọn èèyàn ti ń sùn tí wọ́n ti ń jí tẹ́lẹ̀ nítorí ìbẹ̀rù àwọn Fúlàní darandaran tí wọ́n fẹ́ẹ́ sọ ọ̀dọ̀ àwọn di ibùdó iṣẹ́ ibi wọn kí àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn tóó dìde gẹ́gẹ́ bíi olùgbàlà fún àwọn. Alhaji Okoro ní gbogbo ìgbà làwọn èèyàn àgbègbè ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ ṣetán láti máa ṣàtìlẹ́yìn fún ẹ̀ṣọ́ aláàbọ̀ Àmọ̀tẹ́kùn kí wọ́n lè máa tẹ̀síwájú nínú iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Àgbà nínú ẹ̀sìn Islam yìí ní ẹ̀bẹ̀ kan tó kù tí àwọn máa bẹ Akọgun Adétúnjì Adeleye ní bí yóò ṣe bá àwọn lé àwọn Fúlàní darandaran tí wọ́n ń fi màálùú dídà bójú, ṣùgbọ́n tó jẹ́ ìwà ọ̀daràn ni wọ́n ń hù kúrò nínú àwọn igbó tó wà láyìíká àwọn níbi tí wọ́n fi ń ṣe ibùba. Púpọ̀ àwọn ọ̀daràn wọ̀nyí ló ní wọ́n ń ṣe onígbọ̀wọ́ àti agbódegbà fáwọn ajínigbé, nítorí kété tí ìṣẹ̀lẹ̀ ìjínigbé kan bá ti wáyé ni wọn yóò sáré kó ẹrù wọn láti sá kúrò lágbègbè náà, tí kò sì sẹ́ni tí yóò tún gbúròó wọn mọ́ títí tí ohun gbogbo yóò fi rọlẹ̀ pátápátá. Olú ti Ìtẹ̀dó níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́, Olóyè Olùwádàrẹ náà fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn sí iṣẹ́ takuntakun tó ní ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn ń ṣe fáwọn èèyàn ìpínlẹ̀ Ondo. Kábíyèsí yìí ni òun tún ń bẹ̀bẹ̀ kí àwọn Àmọ̀tẹ́kùn lè túbọ̀ ran àwọn lọ́wọ́ sí i, nítorí ohun táwọn èèyàn ìgbèríko tó wà níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ ń dojúkọ láti ọwọ́ àwọn ọ̀daràn Fúlàní kò kéré rárá o. Ó ní ṣọ́ọ̀ṣì lòún wà lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 2 oṣù kọkànlá yìí tí wọ́n fi pe òun lórí aago wípé àwọn darandaran náà tún ti pa àgbẹ̀ mẹ́ta nípakúpa lábúlé. Àwọn èèyàn ìlú àti ti ìgbèríko ló ní wọn kì í ní ìsinmi pẹ̀lú itú tí àwọn ajínigbé àtàwọn afẹ̀míṣòfò ń pa lágbègbè náà. Olúọdẹ níjọba ìbílẹ̀ Àríwá àti gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò ìbílẹ̀ lábẹ́ rẹ̀ ni wọ́n fohùn ṣọ̀kan láti túbọ̀ tẹ̀síwájú nínú fífọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn lórí pípèsè ààbò tó péye fáwọn èèyàn ìlú. Bí Olóyè Adeleye àtàwọn tó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú rẹ̀ ṣe ń kúrò ní Ijù, ọ̀nà Ajébámidélé tó wà níjọba ìbílẹ̀ Òdìgbò níbi tí ìpínlẹ̀ Ondo ti pààlà pẹ̀lú Ogun ni wọ́n mórí lé. Ọlọ́jà Ajébámidélé, Olóyè Ganiyu Aládé Ìpàyẹ́ tó gbẹnu àwọn èèyàn àgbègbè yìí sọ̀rọ̀ náà tún dúpẹ́ lọ́wọ́ ìjọba àti ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn fún iṣẹ́ ńlá tí wọ́n ń ṣe láti dáàbò bo àwọn ẹnu ibodè gbogbo tó wọ ìpínlẹ̀ Ondo, nítorí ọ̀rọ̀ ibodè ìlú kì í ṣohun tíjọba gbọ́dọ̀ fojú rénà, nítorí kò sóhun tí yóò wọlé tí kò ní gba ibẹ̀ kọjá. Ó ní ẹ̀bẹ̀ kan ṣoṣo tó kù tí àwọn fẹ́ẹ́ bẹ Adeleye ni pé kó bá àwọn ṣètò ibùdó àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn sí ìlú Ajébámidélé gan-an níbi tí ìpínlẹ̀ Ondo ti pààlà pẹ̀lú Ogun. Ó ní èyí yóò jẹ́ kí ọkàn àwọn gbogbo ènìyàn àgbègbè náà túbọ̀ balẹ̀ sí i, nítorí nígbàkúùgbà ní ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lè wáyé tí yóò sì ti fẹ́ẹ́ pẹ́ jù fáwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà nílùú Ọ̀rẹ́ kí wọ́n tóó dé. Adeleye ní kì í ṣe ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo nìkan ló fẹ́ẹ́ ṣiṣẹ́ ńlá yìí, ètò ààbò.
Lé Wọn Jáde ló ní yóò jẹ́ àjọṣepọ̀ láàrin gbogbo ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn tó wà nípìnlẹ̀ Ogun, Ondo àti ti Ọ̀ṣun. Adeleye wàá pàrọwà fáwọn aráàlú láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn nípa títètè máa fi àwọn nǹkan àjòjì tí wọ́n bá ti ṣàkíyèsí láyìíká wọn tó àwọn létí. Lábẹ́ bẹ́ẹ̀, ó ní kí ẹnikẹ́ni tó bá ní ohunkóhun láti bá àwọn sọ, ó ní àǹfààní láti pè sórí nọ́ńbà yìí: 08079999989. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.